Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good afternoon, Koiki Media, bringing the world closer to your doorsteps. Mapola Wai fún Ibadan Mega Rally. Thank you for joining live. We are here at Ibadan Mega Rally at Mopo here. Morning, sir. Mapola Wai fún Ibadan Mega Rally. If you are watching, please join. Share this broadcast. Tẹ́ bá wo broadcast, ẹ máa join. Koiki Media, bringing the world closer to your doorsteps. We are here at Mopo Hall. Iwájú Mopo, Ọláwáyé.
Ìyá tí àwọn náà ṣé yóò máa jẹ wọn náà wà wá rúwá ni.
Agbára lókè wọ́n wá fi wá sẹ́rú, àwa náà sẹ́rú mọ́.
Thank you for joining live. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀, ẹ̀yin Yorùbá, kí àmọ́ jẹ wá sí. Ẹ jẹ́ kí àfọwọ́sowọ́pọ̀, àwọn ò sẹ́rú mọ́, a ò sẹ́rú mọ́. Àwọn ará wọn ni wọ́n fún agbára lókè lọ́hùn.
Koiki Media is live here in Mopo, Iwájú Mopo la wà, Oyo State, Ibadan, Nigeria. Thanks for joining us live. Thank you for watching live. Ẹ ti rí pé àwọn bàbá wa àti màmá wa, gbogbo wọn ló jáde fún ẹ̀tọ́ wọn. Wọ́n sọ pé a ò ṣe ẹrú mọ́, òmìnira ara wa òun la fẹ́. Àwọn bàbá wa lẹ́ ń rí i, wọ́n ní a fẹ́ dá dúró.
Yorùbá nation la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn òṣèlú mọ́. Àwọn náà ti dá àwọn ọmọ tó lè ṣe olórí wa kó fi wálẹ̀ ká máa dájọba ara wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọn kì í ṣẹ̀rọ wọ́rọ̀ kí kọ́kọ́ pa. A ṣe mọ́ni. Abẹ́dá dúró sí.
Thank you for joining live. Ẹ̀yin tẹ́ bá wo broadcast, ẹ máa share. Ìbàdàn Mega Rally, Koiki Media, bringing the world closer to your doorsteps.
Sáré ó pọ̀.
Ọ̀ya. Three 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 three. Koiki Media live now.
Ọ̀rọ̀ mi ní ṣókí ni fún orúkọ mi ní Ọláwálé Ọ̀rọ̀ mi sókè ni fún àwọn èèyàn wa tí wọ́n bẹ́ẹ̀ lẹ́tọ́ máa wò pé kí là ń ṣe, kí ni ìtumọ̀ tá à ń ṣe pé Nàìjíríà, One Nàìjíríà. Wọ́n tó bá mọ̀ ìtumọ̀ One Nàìjíríà, wọ́n mọ̀ sunkún ni. Torí Nàìjíríà bó ṣe bẹ̀rẹ̀, Nàìjíríà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí company ni, Royal Niger Company, Queen Royal Niger, British company ni. So tó máa sọ pé Nàìjíríà jẹ́ British company, ṣé èmi àti wọ́n tó ń wò mí nílé ṣáwa jẹ́ commodity tí British ń tà ní? Àbá àwọn tó jẹ́ politician, àwọn wá jẹ́ staff, àbí àwọn wá jẹ́ house sales boy àbí sales girl? No, àyè ṣe British commodity. Nàìjíríà, different tribe ni wọ́n kó wa jọ láyé by force ní kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí Yorùbá dá dúró lọ́tọ̀, Hausa dá dúró lọ́tọ̀, kí Ìgbò dá dúró lọ́tọ̀. Ìyẹn mí pé I hate wọn, I hate anybody, ìyà ẹ̀ pọ̀. So tí kálukú bá dá dúró lọ́tọ̀, a máa ní bilateral trade láàrin ara wa, kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a wá ṣe ní gbàgede tá a wà yìí ná?
Orúkọ mi ni Alhaji Taofeek Adéyẹmí. Gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́, a wá sí ìlú Ìbàdàn tó jẹ́ seat of power ilẹ̀ Yorùbá, tó jẹ́ bàbá wa Awólọ́wọ̀ nígbà tó ń bẹ láyé. Ìlú Ìbàdàn yìí gangan ni wọ́n ti mú ilẹ̀ Yorùbá. Ibẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá wà lẹ́nu. Àwọn aráàlú òyìnbó lọ́kùnrin lóbìnrin, ẹ̀rí àwọn èèyàn rẹpẹtẹ àwọn wà. A wá ṣe rally láti fún enlighten, láti jí àwa ọmọ Yorùbá pé Yorùbá nation la fẹ́. A fẹ́ Sovereign National Congress kankan, a fẹ́ dá dúró ilẹ̀ Yorùbá. A tó láti dá dúró. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ó fún wa ní òye. Gbogbo ohun tí wọ́n fi ń to ilẹ̀ Nàìjíríà lẹ́nu, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò tó jẹ́ South, ibẹ̀ ni wọ́n ti ń rí ọrọ̀ ajé wa, ó tó wa lò. Ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá ni bàbá Awólọ́wọ̀ lò la fi kàwé ọ̀fẹ́. Àwa yìí náà, ìwé ọ̀fẹ́ la kà.
Ẹ bàbá wa, ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ nípa ibi tá a wà yìí gẹ́gẹ́ tá a mọ̀ sí Mọ̀pó?
Màpó yìí, ibẹ̀ ni bàbá Awólọ́wọ̀ lò láyé ìgbà yẹn. Bẹ́ẹ̀ ní báwọn ìjọba wa tó ipá náà la dìbò fún wọn. Wọ́n ti hall orísun Ìbàdàn gbọ́ngàn ní Màpó. Kò sí ẹni tó bá nù wá síbàdàn, Màpó ni palace wà, Màpó ní Central Mosque Ìbàdàn wà, Màpó ní palace Olúbàdàn, ibẹ̀ ló wà. So Màpó gangan ni ó dàbí oríta fún ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State.
Ẹ ṣé bàbá wa. Ǹjẹ́ ẹ rò pé àwọn ọmọ Yorùbá ti ṣetán láti gba òmìnira tá a fẹ́ gbà ìbí?
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ọmọ Yorùbá ti ṣetán. Irú eléyìí ò wáyé rí. Nígbà táwọn bàbá wa ẹ̀nà òru gbogbo wọn tó ń dìde, Bọ́lá Ìgè tó ń dìde, tó ń ṣe NADECO. Ẹ̀rí pé
Oòduà ni wá tọkàntọkàn.
sí military nígbà yẹn, kó tó tún di pé OPC náà jáde, ẹ̀rú bá àwọn military government, wọ́n gbéjọba fún ọmọ Yorùbá. But support tó wà ń gbà yẹn kò tó tì sí. Support sí ó wá ní agbára ju gbogbo ìgbà yẹn lọ. Gbogbo àwọn ìlú òyìnbó káàkiri gbogbo ọ̀nà dé, ẹ̀rọ àwọn ìyá wa lóbìnrin lóbìnrin tó ń róṣọ mọ́yà bí ìṣẹ̀ṣe Yorùbá ṣe rí nìyẹn. So support sí ojú gbogbo ọmọ Yorùbá ti ń dìde báyìí lákòókò Yorùbá nation.
Yorùbá nation.
Koiki Media bringing the work closer to your doorsteps. All international media houses are here. You can see Heritage TV. Everyone are live here at Mapo, Oyo State, Ibadan, ní bíbá.
To your doorsteps.
Comrade! Comrade! Lọ sọ fún wọn bẹ́yẹn bẹ́yẹn ṣáà tẹ̀ mọ́ àlọ́ yẹ kó tẹ̀lé.
Ibẹ̀ lèmi náà wà, èmi náà wà níwájú táwọn ọlọ́pàá wà, táwọn ọlọ́pàá wà.
No more election 2023.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Mọ̀pó, Ìbàdàn, Ọ̀yọ́ State la ṣì wà báyìí. Ẹ rí àwọn màmá wa tí wọ́n ń ṣe ìwúre fún Yorùbá Nation. Wọ́n sì fi ẹ̀hónú hàn wípé a ò ṣerú mọ́ ní ilẹ̀ bàbá wa. A ò ṣerú mọ́ Nàìjíríà. We are ready to stand out and stand alone as a nation. Yorùbá Nation, we have all it takes. A ní gbogbo ohun tó gbà láti dá dúró. A ò ṣerú mọ́ lọ́wọ́ ìjọba amúnisìn.
A ṣẹrú mọ́ o.
We are ready to stay alone. We are ready to stand out amidst every other nation.
Exactly. We are equal to the task. No more slavery. Now we are not born as a slave. No going back on Yoruba Nation. The decision has been taken. Bẹ́ẹ̀ ni ó ṣe máa rí, ẹ̀yin ìyá wa. Bí ó ṣe rí lẹ́sẹ̀ ń wí, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Àṣẹ Èdùmàrè, bí ó ṣe rí nìyẹn. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tẹ́ bá wo broadcast, ẹ máa share.
Ẹ̀yin ọmọ Oòduà! Ẹ̀yin ọmọ Oòduà! A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀hónú wa àti fi hàn. Àdàlúrú àjà o. Wọ́n rọ́wọ́ báyìí láti máa lọ lé wa báyìí. Ojú àgbáyé ti pé ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ máa kọ orí iṣẹ́ wà fún ilẹ̀ wa. Orí Yorùbá Láti sìn títí tẹ́bi tẹ́ fi máa lọ.
Anthem.
Ó yá, ẹ̀yin èèyàn wa. Ìyáàfin.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Fún ilẹ̀ ìbí wa. Kágbéga, kágbéga. Kágbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ṣe
Avoid us from entering Mapo Hall. Koiki Media, bringing the world closer to your doorstep.
Haúsá ò sọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ìgbò sọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ò sọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ti wá rédè Nàìjíríà?
Èdè Nàìjíríà.
Èdè wo ni Nàìjíríà sọ?
Ó lálẹ́ wù ní.
Ẹ bá dé Germany.
Ó yá.
Ẹ máa gbọ́ àwọn tó ń sọ Dutch.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dé England.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ English.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dé Portugal. Wọ́n sọ Portuguese.
Bẹ́ẹ̀ni.
Èdè wo làwọn sọ Nàìjíríà?
Èdè Nàìjíríà ni.
Kò sí Nàìjíríà ò ní
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.